Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Iléeṣẹ́ àjọ tó ń rí sí ìwà àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn agbésùmọ̀mí wọ̀nyí ni wọ́n ṣe àmúlò àwọn ọmọ kéékèèké láti máa ṣe àwọn iṣẹ́ láabi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹnìkan tó jẹ́ olóyè àgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP ló ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fa làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti kéde fífiná mọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n ṣe ìgbọ̀nsẹ̀ ní ìta gbangba. Ẹnìkan tó jẹ́ àgbà ilé ẹ̀kọ́ gíga tí wọ́n ní kó lọ rọ́kúnlé ló ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lẹ́tọ̀ọ́ láti fún òun ní ìwé lọ gbélé. Ẹnìkan tó jẹ́ bàbá àgbà ẹni ọdún 60 ni ó ti gba òmìnira lọ́wọ́ àwọn ajínigbé ní ìlú Èkìtì. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ CAF ni wọ́n ti mú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà obìnrin méjì gẹ́gẹ́ bí àwọn agbábọ́ọ̀lù tó yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jùlọ ní ilẹ̀ adúláwọ̀. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ gbígbógun ti àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà NCTC ni wọ́n ti sọ di mímọ̀ wípé ikọ̀ àwọn agbésùmọ̀mí wọ̀nyí ni wọ́n ṣe àmúlò àwọn ọmọ kéékèèké obìnrin fún ìwà ẹrú ìbálòpọ̀ àti ṣíṣe àwọn nǹkan bíi ìjàmbá fún àwọn ará ìlú ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe adarí àjọ náà, Ọ̀gágun Àdàmú Lákà, ti ṣe fi ọ̀rọ̀ yìí léde lọ́jọ́rú àná ní ìlú Àbújá níbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ àkànṣe iṣẹ́ kan tí yóò máa ṣe ìrànlọ́wọ́ fún ìgbìmọ̀ náà ní láti máa sọ àwọn nǹkan kan bí nǹkan ṣe ń lọ nípa ti àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Ó sọ eléyìí di mímọ̀ sí iwájú ní pé àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n jẹ́ àwọn ènìyàn tí wọ́n ṣe àmúlò àwọn ọmọ kéékèèké tí wọ́n jẹ́ obìnrin láti máa hùwà láabi láwùjọ àbí ṣe ìkọlù sí àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú, ó ní àwọn ènìyàn wọ̀nyí ni wọ́n máa ń fipá jí àwọn ọmọ wọ̀nyí gbé tí wọ́n yóò kọ́ wọn bí wọ́n ṣe ń jagun tó fi mọ́ bí wọ́n ṣe lè ṣe ìjàmbá fún àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú nípé ọ̀pọ̀ àwọn ọmọ wọ̀nyí ni wọ́n bí ní àsìkò tí bàbá àti ìyá wọn kò ṣe ìgbéyàwó papọ̀. Onírú eléyìí ló dàbí ọ̀rọ̀ àwọn ọmọ Chibok èyí tí wọ́n jí nìkan bí ọdún mélòó kan sẹ́yìn. Ó wá sọ di mímọ̀ sí iwájú lákòótán ní pé ọ̀pọ̀ mọ̀lẹ́bí ni wọ́n ti ní ìpayà àti àwọn nǹkan tó dàbí ìbẹ̀rù látàrí bí àwọn agbésùmọ̀mí wọ̀nyí ṣe ń ṣe ìkọlù sí wọn ní àwọn agbègbè náà. Ẹnìkan tó jẹ́ olóyè àgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP, Ṣẹ́gun Ṣówùnmí, ló ti sọ ọ́ di mímọ̀ wípé làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ló ti ọwọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá látàrí bó ṣe yan ọmọ ẹgbẹ́ wọn ìyẹn Nyesom Wike gẹ́gẹ́ bí alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá. Ṣówùnmí, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí lọ́jọ́rú àná níbi ìpàdé rẹ̀ tó ti fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan, níbẹ̀ ló ti sọ ọ́ di mímọ̀ wípé ó yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kàn sí ìgbìmọ̀ ẹgbẹ́ òṣèlú náà kó tó lọ yan Nyesom Wike gẹ́gẹ́ bí alákòóso fún olúùlú ilẹ̀ wa. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ògùn wá sọ ọ́ di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP kò lè bàjẹ́. Ohun tí ó mú kó má bàjẹ́ nígbà tí ẹni tí ń ṣe ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ ń fi inú ẹgbẹ́ náà sílẹ̀ àbí nígbà tí àwọn nǹkan kan dábàrú nínú ẹgbẹ́ òṣèlú náà, eléyìí kò lè fà á kí ẹgbẹ́ náà kí ó bàjẹ́. Ó wá sọ di mímọ̀ pé ọ̀pọ̀ ìṣòro èyí tí àwọn kojú ni òun gbàgbọ́ pé àwọn yóò jáwé olúborí lé orí rẹ̀.
Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti wá di ẹ̀ṣẹ̀ báyìí láti máa ṣẹ̀yọ́ sí ìta gbangba àbí ṣe ìgbọ̀nsẹ̀ níbi tí ojú táyé wà. Eléyìí ni wọ́n sọ di mímọ̀ pé àwọn gbé ìgbésẹ̀ yìí láti gbégi dínà irúfẹ́ ìwà ìbàjẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ètò àyíká, Ọ̀gbẹ́ni Ọlá Ọ̀rẹ́sànyà, òun ni ó kéde ìgbésẹ̀ yìí níbi tí ó ti ń fún àwọn èèyàn kan ní ilé ìgbọ̀nsẹ̀ ti ìjọba, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi agbègbè kan tí wọ́n pè ní Bẹ́gà, Ìṣẹ̀rí, Wàrẹ́wà àti Màgbòrò. Ó sọ di mímọ̀ wípé àwọn nǹkan wọ̀nyí ni yóò mú àyípadà ọ̀tun bá ìpínlẹ̀ Ògùn. Ó tún wá sọ ọ̀rọ̀ náà sí iwájú wípé eléyìí wáyé láti sàmì sí àyájọ́ ilé ìgbọ̀nsẹ̀ World Toilet Day. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní àsìkò tí wá tó báyìí láti máa finá mọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n bá ṣe ìgbọ̀nsẹ̀ sí ìta gbangba àbí ṣe ẹ̀yọ́ sí ìta gbangba, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀rọ̀ náà léde. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga ti Nnamdi Azikiwe University UNIZIK ti ìlú Awka ní ìpínlẹ̀ Anambra, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Bernard Odoh, òun ni ó ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ṣì lọ́nà láti lé òun kúrò ní ipò náà gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún ilé ẹ̀kọ́ gíga náà. Ó sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lẹ́tọ̀ọ́ láti yọ òun kúrò ní ipò náà torí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní agbára láti fi òun síbẹ̀, torí pé àwọn ìgbìmọ̀ kan ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi òun síbẹ̀ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó dé orí ipò náà. Bí ẹ kò bá gbàgbé ní pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe àtúpalẹ̀ ìgbìmọ̀ tí ń rí sí ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ gíga náà. Eléyìí ló fà á bí wọ́n ṣe yọ ọ̀jọ̀gbọ́n Odoh àti arábìnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Rosemary Owokika kúrò ní ipò wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹni tí ó wá sọ̀rọ̀ lẹ́yìn ìgbésẹ̀ yìí ló sọ di mímọ̀ pé òun yege fún ipò náà, òun sì ti ní àwọn aṣíwájú bíi mẹ́ta kí òun tó dé ipò náà ní ọjọ́ 10 oṣù kẹwàá ọdún 2015. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé kì í ṣe pé òun kọ ọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́nu, ṣùgbọ́n wọn ní ẹ̀tọ́ láti yọ òun kúrò ní ipò náà. Bàbá Èkìtì ẹni ọdún 60 tí gbogbo ènìyàn mọ̀ sí Alhaji Kayo ni wọ́n ti gba òmìnira rẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé, gẹ́gẹ́ bí ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ṣe sọ di mímọ̀. Alhaji Kayo, ẹni tí ó ń gbé agbègbè Ará Èkìtì ní Ìjẹ̀rò, ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò, ìpínlẹ̀ Èkìtì, ẹni tí ń ṣe olórí fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn, Adélẹ́yẹ Abíọ́dún Adéwálé ló fi eléyìí léde nínú àtẹ̀jáde tó wáyé lọ́jọ́rú àná. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 17 oṣù kọkànlá ọdún 2024 ní ikọ̀ Àmọ̀tẹ́kùn ṣe ìdóòlà Bàbá Èkìtì yìí tí gbogbo èèyàn mọ̀ sí Alhaji Kayo, ẹni tí wọ́n jí gbé ní ilé rẹ̀ ní Àrá Èkìtì, ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò. Wọ́n sọ di mímọ̀ pé ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n wọ́ gbogbo inú igbó tí wọ́n sì rí i pé àwọn ṣe iná fún àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé wọ̀nyí tí wọ́n fi ọta gba ara gba ọ̀tá kí wọ́n tó sá lọ. Wọ́n sọ di mímọ̀ sí iwájú ní pé bẹ́ẹ̀ kan náà àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n ti jí arákùnrin kan tí ń ṣe Alfa Ahmed gbé ní agbègbè Ìlàwẹ́ Èkìtì. Wọ́n ní ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n ti rí ọwọ́ tó àwọn èyí tí wọ́n lè rí ọwọ́ tó, tí wọ́n sì ti yọ̀ǹda wọn fún iléeṣẹ́ ọlọ́pàá fún ìtẹ̀síwájú iṣẹ́ ìwádìí. Lákòótán lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù obìnrin nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Rasheedat Ajibade àti Chiamaka Nnadozie ni wọ́n ti nawọ́ wọn sókè gẹ́gẹ́ bí àwọn agbábọ́ọ̀lù tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù obìnrin tó dára jùlọ ní ilẹ̀ adúláwọ̀. Àwọn agbábọ́ọ̀lù méjì yìí ni wọ́n ń fà lọ́wọ́ sókè pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù obìnrin mẹ́jọ mìíràn láti ilẹ̀ adúláwọ̀. Ajibade àti Nnadozie ni wọ́n pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles níbi tí wọ́n ti ṣe dáadáa níbi ìdíje Olympic Games èyí tí ó wáyé ní ìlú Paris ní ọdún tí a wà yìí. Bákan náà ni àwọn agbábọ́ọ̀lù obìnrin méjèèjì yìí ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù wọn lọ́lọ́kan-ò-jọ̀kan. Rasheedat Ajibade ló ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lórílẹ̀‐èdè Spain, Atletico Madrid, láti parí sí ipò kẹta lórí tábìlì ìdíje líìgì àwọn obìnrin lórílẹ̀‐èdè náà. Nnadozie òun náà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní ìlú orílẹ̀‐èdè France nígbà tí wọ́n ṣe àṣeyọrí láti perégedé síbi ìdíje UEFA Champions League ti àwọn obìnrin. Chiamaka yìí ni wọ́n fún aṣọ́lé tí ó ṣe dáadáa jù ní sáà tí ó kọjá gẹ́gẹ́ bí ó ti ṣe dáadáa sí. Rasheedat Ajibade ní ọ̀pọ̀ èèyàn tí ń wò ó fún pé ó ṣeéṣe kó gba àmì ẹ̀yẹ náà lẹ́yìn tí Asisat Oshoala gbà á lọ́dún tó kọjá. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ làjẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.